Aláròye máa wí o.
Ọdún 21 ni tíṣà tó lu akẹ́kọ̀ọ́ iléèwé rẹ̀ pa yóò lò lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ọdún 21 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n tó bá wà ní adájọ́ sọ olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Landmark International School tó wà lágbègbè Mgbakwu níjọba ìbílẹ̀ Awka North nípínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Faith Nwoye sí. Iwájú onídàájọ́ ilé-ẹjọ́ àkànṣe tó ń rí sí lílo àwọn ọmọ nílòkulò àti fífipá bá àwọn obìnrin sùn láàrin ìlú Anambra, Special Offence Court, tó wà nílùú Awka nípínlẹ̀ Anambra ni wọ́n fojú olùkọ́ iléèwé náà bá lọ́jọ́bọ́ tosidee, ọjọ́ kẹrin oṣù keje ọdún 2024 yìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lu ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Henry Okonkwo, pa láìpẹ́ yìí, èyí tí wọ́n lọ lòdì sófin ìpínlẹ̀ náà. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí ni olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀hún ṣínú bí tó sì lu olóògbé náà bàjẹ́. Ọsibítù ìjọba náà tí wọ́n gbé e lọ ló dákẹ́ sí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà táwọn dókítà ṣe láti gba ẹ̀mí rẹ̀ là. Kò pẹ́ lẹ́yìn tí olóògbé náà kú tán làwọn ẹbí rẹ̀ lọ́ọ́ ṣètò ìsìnkú rẹ̀ sílùú wọn lágbègbè Mgbakwu níjọba ìbílẹ̀ Ayamelum nípínlẹ̀ Anambra. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Ngozi Chukwuma-Ndeh, tí wọ́n ṣojú rẹ̀ níbi ètò ìsìnkú olóògbé náà báwọn ẹbí olóògbé ọ̀hún kẹ́dùn ikú ọmọ wọn, ó sì ṣèlérí àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ náà fún ẹbí olóògbé yìí. Ó bẹnu àtẹ́ lu báwọn olùkọ́ tó yẹ kí wọ́n máa tọ́jú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ṣe tún ń lù wọ́n débi tó ń já sí ikú báyìí. Ó ní ìṣàkóso ìjọba Gómìnà Chukwuma Soludo kò ní í fààyè gba ìwà pálapàla, pàápàá jù lọ pẹ̀lú àwọn olùkọ́ iléèwé gbogbo tí wọ́n ń lu àwọn akẹ́kọ̀ọ́ wọn bí wọ́n ṣe fẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.